Ọ̀rọ̀ lórí Orílabí àti ìyàwó rẹ̀, because everybody ọmọbìnrin yìí pẹ̀lú ọkọ tó fẹ́. Mo fẹ́ sọ̀rọ̀ lórí àlùbáríkà, nǹkan tí wọ́n ń pè lálùbáríkà gangan. Tó pẹ́ lómi ọkàn mọ̀ pé àwọn ìyá máa ń sọ pé èèyàn ò lálùbáríkà. Sẹ́rí, tá a bá sọ ká sòótọ́ fúnra wa, òótọ́ máa ń dàbí ìsọkúsọ ni. Ọmọbìnrin yìí ṣe mistake. Ìrìn àjò tí ò bá ní sí fífẹ́ ń bẹ̀ ò ní rìn. Ọlọ́run máa ń fún yàn lálùbáríkà 40%, 60%. Nígbà tí wà tó Orílabí jọ rìnrìn àjò, bá àlùbáríkà sì máa ń ṣiṣẹ́, mo fẹ́ ṣàlàyé fún ọ tó pé kò yé ọ. Ọ wá sọ̀rọ̀ kan tó dùn ọ́, tó bọ̀ ọ́nú jẹ́ pé wọ́n máa ń ṣàdúà. Ẹ jọ, ọ̀rọ̀ yìí lè pé méjì, mo ti fẹ́ kẹ́ bá mi gbọ́, kẹ́ ti kọ́ tẹ̀, kẹ́ tó lọ wọ pátú rẹ̀. Bá àlùbáríkà yẹn sì máa ń ṣiṣẹ́ nì. Nígbà tí wà tó Orílabí jọ bẹ̀rẹ̀, ọmọ kò tí Orílabí wà, ọmọ kò tí wọn náà wà ń gbà yẹn, ẹ wá ń ṣe wàhálà yẹn lọ. Orílabí orí àlùbáríkà 60%, ìwọ rí àlùbáríkà 40%, ẹ jọ ṣiṣẹ́ kan, àlùbáríkà ni. Nígbà tó tásìkò tó yẹ kí wà tiẹ̀ kálùbáríkà yẹn jọ pàdé, mistake ẹyọ kan, àmọ́ ibi tó ti wá, ó yẹ kẹ́ ẹ fẹ́ra yín ni. Bóyá wọ́n ló ṣe mistake, bóyá Orílabí ló ṣe mistake, bẹ́ẹ̀ ṣe wá ṣí àyẹn tẹ́lómi ti wà ní yín yẹn, àlùbáríkà yẹn máa pín. Nínú àlùbáríkà tiẹ̀, Orílabí yẹn ti lè mú 10 bí àbí 5. Ó máa ń gbé ọkùnrin gbà mí, máa ń gbé obìnrin gbà mí. Ó rí pé Orílabí ń yọ dáadáa jù ọ́ lọ nígbà tó lọ ilé ọkọ, nígbà tó lóyún. Ó rí pé Orílabí yẹn ó wà improve, àmọ́ kan tó fà láàrin yín, because pé Ọlọ́run ti fún yín ní àlùbáríkà 100% pé kẹ́ fẹ́ra yín, tẹ́fìjọ mọ́ ṣiṣẹ́ fúnra yín, tí lọ síwájú ò fi dé bá yín. Ọlọ́gbọ́n èèyàn, mo fẹ́ kó gbọ́rọ̀ yìí, because ẹni tí ò bá lọ́gbọ́n kò ní mọ ibi tí àlùbáríkà ti ń bọ̀ lára èèyàn. Mistake tí mo ń wáyé nínú ọ̀rọ̀ ẹ̀dá, nínú ìṣesí ẹ̀dá, Ọlọ́run ti wá fún yín lálùbáríkà 100%, ó yẹ kẹjọ fi help ara yín ni. Bí Orílabí ló sọ pé òun ò fẹ́ ọ, bóyá àwọn lọ sọ pé ò fẹ́, bóyá ọmọkùnrin yẹn ó ń disturb ẹ ló fi fẹ́. So mọ̀ pé àwọn tó bá fẹ́ fẹ́ àwọn obìnrin tí ń ṣe content, wọ́n mọ̀ rò bóyá wọ́n lówó lọ́wọ́ ni. Ipe ìwọ̀nba táwọn bá ṣe yóò mọ bá ara wọn ti tọ́jú ọmọ wọn. Sọ pé òun ni wàhálà tó ṣẹlẹ̀ nísìn. Tó gbọ́rọ̀ tó sọ, inú ń bí ọ, àmọ́ ò fẹ́ la ọ̀rọ̀ mọ́lẹ̀. Kí ni inú ń bí ọ fún? Sórí àlùbáríkà máa ń ṣiṣẹ́ tó bá ti ń jó orúkọ, tó bá ti ń pọ̀ ní tó bá ti ń jó, tó bá ti ń pọ̀ ní orúkọ kan tó ti tẹ orúkọ yẹn mọ́ la, yóò tún wá gbé àlùbáríkà 20%. Tó bá ti wá rìn orúkọ yẹn gangan, tó ti mú orúkọ yẹn mẹ́, àlùbáríkà 20% yóò wá kún ètò Ọlọ́run bá fún ọ. Wọ́n ti jọ mọ̀ yín papọ̀, ìyàwó Orílabí, ọkọ Orílabí, because nígbà tẹ́jọ́ ń gbénu yàrá kan pẹ̀lú bẹ́ẹ̀dì táwọn ọmọléèwé fi ń sùn, táwọn èèyàn bá gbàgbé, Ọlọ́run fún àlùbáríkà sínú iṣẹ́ yín. Ẹ ṣe fíìmù táyà yé fi mọ̀ yín, content ẹyọ kan lẹ ṣe nígbà yẹn táwọn èèyàn mọ̀, content àyájọ́ olólùfẹ́ tẹ́jọ́ wọ aṣọ white and red. Ẹ mọ̀ pé content yẹn rìn gan, ibi tẹ́ ti lórúkọ nìyẹn. Ẹ lọ wo gbogbo àwọn ọmọ oní content tí àwọn àtọkùnrin jọ dìde nípa ti fífẹ́, nípa ti content tẹ̀ ń ṣe, tí wọ́n padà fẹ́ra wọn mọ́. Ẹ rí pé obìnrin ní máa ń àfẹ́ ti jù. Kẹ́ ẹ járọ̀ mi, kò nídìí kí n mention kankan, àmọ́ ọlá pé o mọ bá àlùbáríkà sì máa ń ṣiṣẹ́ ni, torí o blame mọ́mí ẹ láàrin kan wípé à mọ́mí rẹ àti dádì ẹ, wọ́n máa ń sọ pé àlùbáríkà ẹ̀ àlùbáríkà, àlùbáríkà yẹn wá dà. Ìwọ ni o tí kọ́lé, o tí ralẹ̀. Àwọn ọmọ tí wọn ò ṣiṣẹ́ tó ọgán, àwọn míì ti kọ́lé, àwọn míì ti ralẹ̀. Ọlọ́run ti fún ọ lálùbáríkà o. Tẹ́ bá lè tún ara yín ṣe, wàhálà ẹ̀ tún jọ lówó. Ẹ̀yin méjèèjì, tẹ́ bá lè tún ara yín ṣe, mi sọ wípé kọkọ rẹ lẹ o, mi tì mọ̀kan tó wà láàrin yín, àmọ́ wà tó rí la bí, àlùbáríkà wà láàrin yín. Tó pórí la bí, alálùbáríkà ni, ìwọ náà alálùbáríkà ni. Wọ́n ti wá máàcì àlùbáríkà yẹn papọ̀. Àlùbáríkà mi tó bá wọlé síbẹ̀ kò ní ṣiṣẹ́ bí ètò ti mọ̀ o.
Torí pé máa ń sọ̀rọ̀ kan ní pé wàláì wàláì tàláì, àwọn ìyá wa gbìyànjú lórí wa o. Torí pé àwọn ìyá wa yẹn, nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìsìn, wọn ò lè rò ń gbà yẹn. Tó bá ti ṣe mistake, wọ́n wà tí mọ̀ pé àwọn ti ṣe mistake, wọ́n wà mọ̀ ṣàdúrà fẹ́yìn ọmọ. Mistake wọ́n mọ̀ pé táwọn fẹ́ yìí, ah, kì í ṣe ẹni tó yẹ káwọn fẹ́. Ara wọn ti sọ fún wọn gangan pé kì í ṣe ẹni tó yẹ káwọn fẹ́. Tó pé blame tó yọ jáde pé bí mọ̀mọ́ rẹ̀ ṣe try tó, bí mọ̀mọ́ rẹ̀ ṣe jẹ̀yà tó, bí bàbá rẹ̀ ṣe jẹ̀yà tó, ibi tí mistake ti máa ń wáyé nìyẹn o. Àmọ́ mo fẹ́ kó tún rò wípé tó bá ṣe rí bẹ́ẹ̀ tí wà tí orí la bí ìbájọ fẹ́ra yín padà, bóòlù àlùbáríkà ara yín ó ṣe pọ̀. Ní máa ń ṣòro ṣe, ó gbádùn mi, ó máa ń ṣòro ṣe, torí pé inú 40% tó ní, inú 60% torí la bí ní, ó ti gba 10% ń bẹ̀, torí pé ẹni tó lọ fẹ́ wọn ò mọ́. Ó ń fèsì a lot, wàláì. O lè mọ jẹ nǹkan gidi tí wọ́n ló mọ jẹ nǹkan gidi o. O lè rò bó fine lójú ara rẹ o, àmọ́ àwọn èèyàn mọ̀ pé ó fine, àwọn èèyàn mọ̀ pé a lot wà lára ẹ̀ tó ń face. Mọ́ dọwọ́ bo àìsàn tí bá ń dà ọ́ láàmú. Sọ àìsàn rẹ jáde. Bó o ṣe sọ ilé nísìn, láfi mọ̀ká tó wà lára ẹ̀, láfi mọ̀ká tó wà nú ẹ̀, làwọn ayé fi bọ́ sọ̀rọ̀ sí i. Torí pé mo rí ọ̀rọ̀ tí èyí tí mo ń bú àwọn ọkùnrin yẹn, tí mo sọ pé single mother, single father, ọ̀rọ̀ tó sọ kò dáa, kò ní làákàyè rẹ̀, kò mọ̀ká tán pò ń gọ̀ mọ̀ká tán pè lálùbáríkà. Tó bá wá try, ó ṣòro ṣe o. Tó bá lè ṣe, padà sípò yẹn padà fúnra rẹ lóṣù 3. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi ṣe àkíní kó kàn la. Fúnra rẹ lóṣù 3, kó wá padà sípò yẹn, torí làbí bá lè ṣe ni o. Tó pé mi mọ̀ ìyàwó torí làbí tó ń fẹ́ o. Kẹjọ mọ̀ ṣe content yẹn, kẹ wá ṣe ní double double, kẹ mọ̀ sí léra wọn, kẹ mọ̀ sí léra wọn, kẹ mọ̀ sí léra wọn. Bẹ́ẹ̀ ṣe ṣe díẹ̀ díẹ̀ nísìn kò tó. Ẹ wá mọ̀ ṣe content yẹn léra wọn, léra wọn, léra wọn. Ó wàá rí pé àlùbáríkà yóò tún wá boom ju tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Bá àlùbáríkà ṣe máa ṣiṣẹ́ nìyẹn. Àlùbáríkà wà lára gbogbo wa, ó kàn jura wọn lọ ni. Ọlọ́run ṣàánú wa.